Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ kú iṣẹ́ mà.
À ń gbọ́ ń sùn.
Ẹ kú iṣẹ́ mà.
Ẹ ṣeun, àjọ ń ṣe ni o.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ mọ̀ ẹ́ pé Ọlọ́run ló ń ṣàánú wa.
Ẹ ṣeun. Àjàkẹ́ yóò dá.
A ní àwọn bàbá kọ̀ọ̀kan tábà ó ti mọ̀ pé olórí ilẹ̀ Yorùbá lélẹ̀, àwọn ìkà làwa kó jọ.
Àwọn ìkàlà kójọ.
Ẹ bá ti rí, ẹ bá ti rí, ẹ bá ti rí eléyìí oníjàkújàkú yìí, eléyìí ti pa wá tipẹ́. Ṣé tí Ọbásanjọ́ bá gbé ilẹ̀ Operation Wet yẹ tó gbé sílẹ̀, tó fi ń ṣe oúnjẹ tí ọmọ Yorùbá ń jẹ.
Àbá ìpa wá sára. Operation Wet ẹ̀kọ́ o, Operation Feed the Nation.
Feed the Nation, ṣàmà ní ó ṣèkà fún wa ni. Ó tiẹ̀ ó jẹ́ pé oúnjẹ yẹn lásán ló kàn ń gbìn tó ń tà sí Nàìjíríà. Ó ń ṣe farming yẹn, ó kàn ń kó gbogbo ẹ̀, ó dẹ̀ ń ṣe, ó dẹ̀ ń fi feed Nàìjíríà. Ṣàmà ṣépè fún lẹ́nu. Ẹ wo ṣe rí iṣẹ́ ribiribi lẹ́ ń ṣe. Ẹ wo lẹ́ẹ̀kan, mo ń wo program yìí tẹ̀ ṣe láàárọ̀ yìí, mo dẹ̀ rẹ́rìn-ín. Mo gbé oúnjẹ síwájú, mo fẹ́ máa jẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín pé ẹ má jẹun ata o, oúnjẹ ata ni mo wá ń jẹ. Mo rẹ́rìn-ín àrín tàkìtì. Ẹ wo ìlú yẹn, drama ńlá ni. Ẹ̀bọ́n tó ń pè ní drama.
Bàbá drama.
Drama ńlá tá a gbọ́dọ̀ máa sọ ni. Ibo ni kan ti bá yàn bọ̀ tá a ló fẹ́ gbogbo iṣẹ́ ní gbogbo orú àwọn kan báyìí ló yẹ ká máa park.
Ẹ dúró ná. Ta ni ò tí ì wo show tí mo jùlẹ̀ láàárọ̀ yìí? Ẹni tó bá ti wo show tí mo jùlẹ̀ láàárọ̀ yìí, kó lọ wo o. Ẹ̀yin tó bá ti wo, bá mi kọ sí comment section.
Àdẹ́ni tí ò wò ó rí nǹkan kan ṣe. Ẹni tí ò wò kò rí nǹkan kan wò.
Ẹni tí ò wo show yìí ò rí nǹkan kan wò, ọ̀rọ̀ lẹ́sọ.
Kò rí nǹkan kan wò. Ẹ́ kí ni ká ti gbọ́? Wọ́n jí wáyà náà station, àwa lọ ń gbé aláìlála. Kò sí ìyí tí ó dùn ún gbogbo nǹkan tó gbogbo topic àárọ̀ ìdẹ treat. Ẹ wo wọn kàn rẹ́rìn-ín àrìn káàkiri.
Tí ò yẹn, èyí gbọ́dọ̀ wọ́n kó máa jẹun lọ́wọ́ àbí kábọ̀ oúnjẹ jábọ́.
Àní atakọ́kọ́ fẹ́ gbá orí mi dá kúrú wọ̀ lọ. Yorùbá wòye ti ní a máa jẹun o. Bàbá
Mo ní ẹ má jẹun ata o.
Ẹ wo.
Ẹ ṣeun sà.
Kí wọ́n ti gbọ́, drama ńlá ni. Ẹ ṣe mà.
Ẹ ṣeun, God bless you sir. Ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé yóò bàbá yìí? Ta ló ti wo show tí mo jùlẹ̀ láàárọ̀? Bá mi kọ sí comment section kí n wo èèyàn tó ti wo show tí mo jùlẹ̀ láàárọ̀ yìí. If you have watched that show tí mo jùlẹ̀ láàárọ̀ yìí lórí YouTube Yorùbáwùyí, in fact, ẹ jẹ́ ká wo ẹ pa àwọn tó ti wo show yẹn mi tí rí ní comment section. Please let me see. Mr. Abdulsalam yìí, ẹ ṣáà nice ti yín. Mr. Abdulsalam, èmi ò rí bí tẹ́yìn ti nice jọkànjọkàn. Yorùbáwùyí, ọlọ́pàá, àwọn olè wọ station, àwọn olè wọ station ọlọ́pàá, wọ́n lọ jí gbogbo ẹrù kó níbẹ̀. Àwọn olè wọ station, mi ò gbọ́rú ẹ̀rì. Wọ́n yọ títí, wọ́n yọ cable àrò ògiri, everything tó wà ní station náà kó lọ. Àwọn ọlọ́pàá, wọ́n lọ pa àwọn aláìlála. Kò yẹ kí n sọ fún yẹ kí n sọ pé kẹ́ lọ wo ni, ṣùgbọ́n torí àwọn èèyàn mi tó wà lórí Facebook tí wọn ò kí ń ní credit tó nǹkan ẹ̀ pé Nàìjíríà làwọn wà. Àwọn ọlọ́pàá, àwọn olè wọ station, wọ́n kó ẹrù ní station, wọ́n kó gbogbo nǹkan tó wà, wọ́n loot station àti cable o, àti everything o, àti chair àti table. Agbára àwọn ọlọ́pàá ò wá ká olè. Àwọn aláìlála àtàwọn oníṣàngó, ní màríra Ọlọ́run, ní màríra Ọlọ́run rí o. You should just stop calling me, please. Hello. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ok, jẹ́ kí n ka níbi bíi. Èrè mo máa rí dáadáa, mo ṣe fẹ́. Ok, ẹ jẹ́ kí n ka níbi bíi. This is just as President Obasanjo. Ok, ìyẹn kọ́ mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ fún mi ní ìṣẹ́jú kan, mi lè rí dáadáa níbi bíi ibi tí mo ti lè rí lélẹ̀. Fóònù ilé tí ó ti fọ́ lójú mi, fẹ́ máa ka máa kàkà kúkà fún yín.
Mi ò gbóyìnbó yẹn tẹ̀lé kí n bá tún lọ ń kàkàkùkà fún yín, ó máa worst gan ni. Ẹ jọ̀ọ́ tó ẹ má bínú sí mi, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́, fóònù yìí ti kún. Ah, ẹ̀dá mi, ṣàánú mi. Delete o. You no gree. Okay. Obasanjo, Buhari, Fashola testify in Paris. Oh. I don't want to use this, please. Ẹ má bínú. I just have to change another phone. Phone eléyìí ti fọ́. Okay, let me just go this way. Ẹ má bínú sí mi torí Ọlọ́run. Àwọn èèyàn tó ń pè wọlé gan ti distract mi. Fóònù ti ya wèrè o. Bí àwọn lè rí kà níbi bí fóònù tó wà lórí ẹ̀ ó ti fọ́ sómi ìṣẹ́ mo ẹ̀ṣẹ́ ń gbé síra wọn ni. Mo wá rògòlè ni. Bàbá Ọbásanjọ́, àmọ̀pẹ́ bọra òwú nìyí, àmọ̀pẹ́ bọra nìyí. Ẹ ti wò ó, èmi ò tí wò, ẹ lọ wò ó, ẹ lọ wò lórí Yorùbáwùyí platforms, ó wà ń bẹ̀. Àwọn olè wá jà ní station, àwọn oníṣàngó àtàwọn aláyílála náà bá àwọn ọlọ́pàá wá ẹrù táwọn olè kó ní station. Okay. Ọbásanjọ́, Buhari, Fashola testify in Paris over 6 billion Mambila power project attribution. Ọbásanjọ́, Buhari, Fashola, ẹ má bínú mi ò ẹ lè pa mí. Yorùbá, Yorùbá, kí lórúkọ Yorùbá nation. Ẹ má bínú bí ṣe ń ṣàwàdà lọ yẹn táwọn èèyàn ń pè wọlé yẹn, mo ń gbádùn ẹ̀ burúkú burúkú. Àmàrà yìí now we go. Ah, bó ni mo lọ yìí? Kábíyèsí Ọlọ́run, ṣé mo dúpẹ́. Yes, let me read this clearly now. Obasanjo, Buhari, Fashola testify in Paris over 6 billion Mambila power project attribution. Buhari, Obasanjo, Fashola. Former President Olusegun Obasanjo and Muhammadu Buhari, as well as former Minister of Power, Works and Housing, Mr. Babatunde Fashola. Ẹni sọ ẹ pè wá padà, ẹ kàkà kíní síta, a kàn ń ṣe show ní àká síta. Mr. Babatunde Fashola are in Paris, France to testify in the ongoing arbitration case involving the 6 billion naira, $6 billion Mambila hydroelectric power project. This is just as President Bola Tinubu declared on Saturday that those defending Nigeria in the said case are doing so based on conviction and patriotism, adding that he has no intention of involving any Nigerian. However, due to the confidentiality of arbitration proceeding, This Day will not report the story in details. Nigeria is accused. N tó fa wàhálà nìyí o. N tó fa wàhálà gangan lélẹ̀. Nigeria is accused of breaching the terms of the power project contract awarded to Sunrise Power and Transmission Limited by former President Obasanjo in 2003. Ṣé bí mo sọ fún yín pé Ọbásanjọ́ ló award the contract yẹn, $6 billion ní 2003 ni wọ́n ti award ẹ̀, wọ́n wá breach contract yẹn, kò sí wàhálà. Ọbásanjọ́ administration had on or about May 22, 2003 awarded the contract for constructing a 3,960 MV power tí wọ́n ní kán contract fún wọn Nàìjíríà rèé o. Capacity tí wọ́n ní kán contract fún yín Nàìjíríà ní. So Nàìjíríà lè máa níná, àṣírí tí ẹ fi níná òun lé o. Wọ́n ti ní ojú olè rèé, olè o.
Ìyá mi, wàhálà wàhálà yín pọ̀ ní comment section. Ẹ ṣeun, mo like comment ẹ bá mi kọ lẹ́nu. Ọbásanjọ́ administration had or about May 2022, about May 22, 2003, awarded the contract for constructing a 3,960 MV Mambila hydroelectric power station on a build, operate and transfer basis on Sunrise Power and Transmission Company Limited. The former president has accused the Minister of Power and Steel under his administration. Ṣó yé yín? Ọbásanjọ́, àwọn ni wọ́n gbé contract kalẹ̀. Now àwọn wọ́n accuse Minister of Steel. Kì í ṣe pé Minister of Olè o, Minister of Steel, Iron Steel, Dr. Olu Agunloye, of fraudulently awarding the contract for the project without the approval of Federal Executive Council, FEC. Ọ̀rọ̀ yẹn ti di orin Òbésèré. Ó ní ẹni tọ́lọ́run, ẹni tọ́lọ́pàá mú, tọ́lọ́run ò gbáwóró, òun ò gbàkọ̀rọ̀, kọ́ṣá di dé station ni o, kọ́ Yéṣu kúrò jọ, kọ́ṣá ti dé station ni. Ọbásanjọ́, under his administration ni wọ́n award contract yẹn. But now tí wọ́n ti wá sue Nàìjíríà lọ sí ICC, tó jẹ́ pé Ọbásanjọ́ máa lọ rojọ́ ń bẹ̀, Ọbásanjọ́ sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀ o. Ẹni tó bá rántí, kí lórúkọ ìlú yìí o, wọ́n ti máa ń ṣe bàtà yìí tó ní wọ́n ní lẹ́dà o, tí Ọbásanjọ́ sọ pé òun ò mọ̀ nípa ẹ̀, wípé Àtíkù tán òun ni. Ta ló rántí o? Ó ní Àtíkù tán òun ni. Ọbásanjọ́, when you were president, eléyìí wọ́n tàn mí ni, tọ̀hún wọ́n tàn mí ni, eléyìí mi mọ̀ ń pa ẹ̀ tọ́. Ṣé gbà tẹ̀ ń lọ sí ọ́fíìsì nígbà iṣẹ́ ló ń sùn ni? Bàbá Ọbásanjọ́, ṣé gbà tí ẹ̀ ń lọ sí ọ́fíìsì, wọ́n ẹ sọ pé owó tí Àtíkù jí ní under yín, ó lè bọ́ gbogbo Nigerians fún 400 years? Can you imagine? Can you just imagine? Ọbásanjọ́ sọ pé gbogbo owó tí Nàìjíríà jí, tí Àtíkù jí ní under his government, ó ní ó lè bọ́ gbogbo Nigerians fún 400 years. Ẹ dákun, ṣé Ọbásanjọ́ ń sùn lọ́fíìsì ni? Ṣé wọ́n ń sùn lọ́fíìsì ni? Mo ń bọ́ ẹ kàkà síwájú. However, Agunloye rejected the former president's account on the project, alleging that the Nigerian government was using him as scapegoat to escape sanction and abandoning contractual agreement on the project. Ó ti di wèrè báyìí nísìn. Ọbásanjọ́ sọ pé Agúnlóyè ló wà ní díẹ̀. Agúnlóyè ní Nàìjíríà kàn fẹ́ lò wọn as scapegoat ní láti escape sanction, kí ICC má bàa sanction wọn. Italy kọ́, Italy kọ́. Thank you. Wọ́n ní Italy kọ́. Jẹ́ kí n pe, let me call my Italy kọ́. Ẹ ṣé gan tó bá mi kọ́ Italy kọ́. Àmì fẹ́ fi sí speaker. Ṣé Abasina àbí kí lórúkọ ìlú yẹn? Ooo, orúkọ ìlú yẹn fọ́ ní bákan bákan báyìí. Bakassi, God bless you. Bakassi, Bakassi. Mo yẹ fẹ́ pé Google mi ni. Bakassi, Bakassi. Ó lóun ò mọ bí ẹ̀hún kí lórúkọ ẹ̀, Àtíkù vice president, ọ̀nà tàwọn ni. Bàbá Ọbásanjọ́, ẹ daddy mi, daddy mi, ẹ bọ́ra òwú, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ under your government, ẹ mọ̀ nǹkan kan nípa ẹ̀. Náà Agúnlóyè sọ pé òun kọ́. Ẹjọ́ ta ló ṣẹlẹ̀? Ta lẹ́ni tó gbá ẹ̀hún, kí lórúkọ ẹ̀, Sunrise Mambila hydroelectric power? Ta ló gbá wọn? Ọ̀dà, ta ló gbá wọn gangan gangan? Ta lẹni tó lu jìbìtì? Nàìjíríà, mo like country yẹn. A very dramatic country, a very very dramatic country. Ọbásanjọ́ sọ pé òun ò mọ̀ nípa ẹ̀. Odidi president sọ pé òun ò mọ̀ nípa bí wọ́n ṣe gbá Ọbásanjọ́. I just love Ọbásanjọ́. Bàbá ẹ̀bọ̀rọ̀ òwú, mo love yín bàjẹ́ bàjẹ́.
I love you, that west. Bàbá láwọn ò mọ bí wọ́n ṣe gba owó contract $6 billion ní 2003, ní 2003, $6 billion. Ah, olórí ìbúlẹ̀ yìí, people, ẹ ti bà tiwa jẹ́. Oh, ẹ̀yin bàbá yìí, ẹ ti kó bá wa, ẹ ti ṣèkà fún wa. $6 billion ní 2003. Ah, ibo lẹ kówó yẹn sí? Ẹ wo Diezani ní last week, Diezani olójú bí ọ̀pọ̀ látẹ̀mẹ́rẹ̀ yẹn, how many billions of dollars? Ẹ yẹ ká ṣe show, ẹ ní sùúrù sàkà ṣe show yìí díẹ̀ jọ. How many billions of dollars ní Amẹ́ríkà tó return fún Nàìjíríà lára owó tí Diezani gbé asset ẹ̀? Olórí ibú yín, many of you tẹ́ ń kówó sílùú òyìnbó, tẹ́ bá kú náà, àwọn ọmọ yín wọn ò mọbi tówó yẹn wà. Many of you gan, ẹ mọye bank account tẹ́ ní. Ẹjọ́, kí ni wọ́n fi kíní yẹn ṣe? Ṣé kìí ṣe pé ìkà náà fi ń ṣe ní ìlú tẹ́bi tí ń pa àwọn èèyàn, àwọn èèyàn tí ẹ̀kọ́ àwa èèyàn? Ẹ wá ń jí owó, ẹ lọ kó sí account òyìnbó. Tẹ́ bá wá kú, owó yẹn wá wà ń bẹ̀. Àwọn òyìnbó kú mọ́ ti gbọ́ pé ẹ kú, ó dẹ̀ wọ́n pé ẹ jówó yẹn síbẹ̀ ni. $52 million tí wọ́n return nísìn, ẹ wà táyé Diezani. Èló ni $1 nígbà yẹn? Èló ni $1 nísìn? Kí lè fi $1 rà nígbà yẹn? Kí lè fi $1 rà nísìn? Àwọn yẹn wá fowó ṣòwò. Ó yẹ kó lọ pa gbogbo yín ni. Olórí ibú ni, olórí ibú ni. Ẹ ká gbọ́ bàbá Ọbásanjọ́ náà, àbí kí wọ́n kà lọ, ẹ kì í ká délẹ̀. Agunloye insisted that the contract for the project was duly awarded in 2003 by the Obasanjo administration on a build, operate and transfer basis. Ọbásanjọ́ sọ pé Agunlóyè ló jalè. Agunlóyè sọ pé Ọbásanjọ́ ló gbé wiri. Buhari náà ti tẹ̀lé wọn lọ sí kóòtù o. Ògúnyè, gbogbo yẹn máa lọ. Kó tẹ̀ kó yín sọ̀hún, kó yín dà sẹ́yìn, wèrè burúkú yìí. But Buhari administration was said to have communicated. Okay, but Buhari administration was said to have communicated the decision to cancel the agreement to the promoter of Sunrise Power, Mr. Lino Adesanya, and Mambila Power in April 2020. Láti April 2000, láti 2003, 17 years after. The Economic and Financial Crimes Commission, EFCC, had also sought to arrest Adesanya and charge him with bribery and economic sabotage. But he denied the allegation and proceeded to arbitration. Mike Yọ. Adesanya also defended himself against EFCC decision to declare him wanted after Sunrise Power and Transmission Limited was accused of offering bribes to Agunloye to win the contract. Eh? Gbèsè dé. Kí ni mo sọ fún yín lẹ́ẹ̀kan níbẹ̀rẹ̀ show yìí? Mo ní mo mọ̀ pé àwọn Sunrise, wọ́n á ti fún àwọn èèyàn ní bribe kí wọ́n tó rí contract yẹn gbà. Wọ́n náà f'Agúnlóyè lówó, wọ́n ní ni o, allegedly ni o. Wọ́n ní olè ní gbogbo wọn. God bless you for that comment. The Federal High Court in Abuja is presided over Justice Inyang Ekwo had stopped the EFCC from prosecuting Adesanya. Justice Ekwo, in a judgment, also gave an order to mandatory injunction compelling the EFCC to remove Adesanya's name and photograph from its wanted list. Ṣe wọ́n máa pàṣẹ ní àṣẹ àṣẹ náà máa pa àwọn wèrè. Agunloye is currently being prosecuted by the EFCC on seven counts of charges bordering on official corruption and fraudulent award of the 6 billion Mambila project power project contract. Tinubu, they did not, they did it for Nigeria. I never asked anybody to do it. So lórí ẹ pé àwọn Buhari àti Ọbásanjọ́ àti kí lorúkọ ẹni Fáṣọlá, lórí pé wọ́n lọ sí court, àwọn èèyàn ti pariwo pé Tinubu ló rán wọn lọ, Tinubu ló ṣe gbá, Tinubu ló ṣàwo. Tinubu ti wá bọ́ta. Tinubu sọ pé òun ò mọ̀ nípa ẹ̀. Ó ní they are doing it for Nigeria. I did not know anything about it. Now, ẹni bá fẹ́ pè wọlé lè pè wọlé. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kan tó fa wàhálà, ohun tó fa wàhálà lẹ gbọ́ yẹn o. Agreement tí wọ́n ṣe, Ọbásanjọ́ sọ pé òun kọ́ lòun fún wọn.
Ẹni tó wà lábẹ́ ẹ̀hún, Minister of Steel ló kó gbélẹ̀. Minister of Steel sọ pé òun kọ́, ó lọ́básanjọ́ ni. Wọ́n ní Buhari ó sọ fẹ́ cancel ẹ̀, wọ́n ní kò padà cancel ẹ̀ mọ́ ní 2020. Wọ́n bá kó ẹpọ̀n wọn báyìí, wọ́n kó sínú gas cooker. Ẹ sọ̀rọ̀ sókè.
Ó ti kú Àtíkù lísìn, ò tí ì pè ó kú Àtíkù.
Díẹ̀ díẹ̀ ní kódà ọ̀rọ̀ tó ń bọ̀ lẹ́yìn gan ló máa kan Jonathan.
NEPA tí wọ́n bàjẹ́, èbí torí Àtíkù náà ṣe bàjẹ́. Àtíkù ló tún tan Ọbásanjọ́ náà, gbogbo ẹ̀ wọ́n máa ń tan Ọbásanjọ́ ni, wọ́n máa ń tan ni. Ọmọ mi bàbá yá àtùpà sakabula gbà yẹn tá a máa fọwọ́ yí nígbà tá a wà ní kékeré ni.
Ọbásanjọ́.
Ọbásanjọ́ tó máa ń tàn. Àtíkù tán, ó gbé Bakassi Peninsula fún àwọn Cameroon, orúkọ ọmọ Cameroon làtíkù. Kò sí gbogbo wọn pọ̀ fọmọ Nàìjíríà náà wọn jáde, ọmọ Cameroon làtíkù. Tí NEPA tí Àtíkù gbà tó fọgbọ́n fa fi orúkọ àwọn ọ̀rẹ́ àti family ẹ̀ lọ ra NEPA, kí NEPA yẹn má bàa ṣiṣẹ́. Torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe bà gbogbo NEPA yẹn jẹ́. Tí sẹ́yìn pé ìjọba rántí, Àtíkù yẹn ló kọ́kọ́ ship order Mikano generator wọlé.
Bẹ́ẹ̀.
Tí Mikano generator yẹn ò bá wọlé, tí NEPA ò bá dá, tí NEPA bá dá, Mikano ò ní tà. So gbogbo nǹkan tó fi ba ayé Nàìjíríà jẹ́ nìyẹn. Ayé Nàìjíríà dé ti bàjẹ́, zoo Nàìjíríà ni. So káwádé kúrò nínú zoo, nǹkan tá a dúró dé nìyẹn. Gbogbo nǹkan tó bá kù, Ọlọ́run bá wa ṣe, Ọlọ́run fún wa ṣe. So nípa ti Ọbásanjọ́ yẹn, Ọbásanjọ́ yìí ṣèyàn o, òun ṣèyàn rárá tọ́. Òun ló ń pariwo, òun náà ló òun ṣèké ṣáájò kọ́mọ́ bá kọ́rúkọ ẹ̀ sí ló ti wá jáde pé gbogbo àwọn olórí yẹn tí gbogbo wọn ó yẹ kó wà lè yí kiri ni àjàlá ta ń nà ọ́.
Àwọn náà nìyẹn. Ẹ àwọn náà sọ̀rọ̀, bàbá Ọbásanjọ́ ló sọ̀rọ̀. Wọ́n ní gbogbo àwọn olórí, wọ́n ló yẹ kí many of them wà ní behind the bars, kí mi wà ní shallow shallow prison nínú àjàalẹ̀. Àwọn náà sọ ní last month o, wàhálà dẹ̀ ti ṣẹlẹ̀ lọ́dún lóṣù yìí sìn.
Ìyá mi, ẹni sùúrù. Nígbà tá a wà ní kékeré, ẹni tó bá ti jí ẹran jẹ, òun ló máa ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ bá lé, ẹ bá ṣe kinní kan. Ṣé mo parọ́, ìyá mi?
Ẹ parọ́.
Mo ti ṣe rí, mo ti ṣe rí. Àwọn gbogbo àwọn èèyàn náà ti ṣe rí, àtàwọn tí wọ́n bá fẹ́ sọ pé kinní kan. Tó òun gan ló ṣe kinní kan léwájú, ló wá jáde pẹpẹpẹ, kọ́ bá sọ pé òun kọ́ ṣe kó tó bá ní kán búra á nílé ojú ẹ lé ohun ẹ̀ dá kò sí nínú wọn. Nǹkan tó ń fọgbọ́n ṣe nìyẹn, láì mọ̀ pé òun gangan ló lórí tí ọbẹ̀ tí kọ́kọ́ bá lọ́wọ́ nu gbogbo wọn. Ẹ wo, wọn ò tí ì rí nǹkan kan o, wọn ò tí ì rí nǹkan kan. Báyà àgbàlagbà arúgbó ara náà fẹ́ fi oko pépé roko ìjọba gbogbo àgbáyé, kì í ṣoko Nàìjíríà ní tọ́lẹ́ níwà náà ti lè sẹ́wọ̀n wọn. Ọlọ́run ràn wá lọ́wọ́, ẹ máa tẹ̀síwájú.
Ẹ ṣeun sir.
Bí wọ́n ti ń lọ, àti wọn máa dá sí àwa ara lè tó. Ẹ má sọ pé ká má pè wá pé o.
Mi ní ẹ má pè á, ṣe ṣó ká dẹ̀ sọ, ká sọ fún àwọn èèyàn tó wọ́n bá wa wo ṣó. Àwọn èèyàn ti support, àwọn èèyàn support. Wọ́n ní this caller is saying the truth. Àwọn èèyàn ti support wọ́n, lóòótọ́ lẹ̀ ń sọ, àbí kí?
Mo ń fàyè lẹ́sẹ̀ ni, ẹ mọ̀ pé mo ń fàyè lẹ́sẹ̀ ni.
Ó yé mi, ah, ó yé mi. I trust you. Ó yé mi. Ẹ ṣé gan, thank you, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Yes, ma.
Ẹ ṣé, ẹ ṣeun gan. Wọ́n ní lóòótọ́ ni bàbá yìí sọ, àwọn èèyàn testify sí. Now, ẹ̀yin èèyàn mi, kí ni tó ní kálukú wa fẹ́ kó ṣẹlẹ̀ báyìí nísìn? Bàbá Ọbásanjọ́ náà sọ̀rọ̀ ní last week. Wọ́n ní gbogbo àwọn ó yẹ káwọn wà lẹ́wọ̀n àbí káwọn wà ní shallow grave. Last year, last week ní àbí last month ni wọ́n sọ̀rọ̀ yìí. But nísìn náà, ọ̀rọ̀ tí wọ́n sọ ń ṣe ó ti wá sí ìmúṣẹ. Ṣé kì í ṣe pé bàbá yìí ti tọ́ nǹkan lákó tó sọ̀rọ̀? Ah. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé kì í ṣe pé Ọbásanjọ́ tọ́ nǹkan lákó tó sọ̀rọ̀ tí wọ́n sọ yìí?
Hello.
Ẹ́n, mi ò sí nílé o.
Hello, ìyá mi.
Màámi, ẹ̀ ní dààmú, ẹ máa gbóhùn sókè o.
Ẹ kú dédé àkókò yìí o.
Tọ́ ní àkókò yìí ni o.
Ẹ kú sinmi Sunday.
Àjọ ń ṣe ni.
Ẹ kú iṣẹ́ ìlú.
Yes, ma.
A ṣe láṣejẹ.
Àṣẹ.
Àṣeyè láṣẹ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àṣẹ. Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Lágbára Elédùmarè. Àwọn onílẹ̀ tó ti dìde iṣẹ́ yẹn kò ní sún wọn, kò ní rẹ̀ mọ́ dìgbà tá a bá di pé gbogbo ọ̀rọ̀ wa bọ́ sí bá a ṣe fẹ́.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ṣé ẹ rí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́? Ẹni lọ Ìbàdàn ni wọ́n lábẹ́òkúta ń kọ́ wọn ní káfò. Tí wọn ò bá yí pé káfò ṣáà mọ̀ pa máa kọjá Abẹ́òkúta tó dé Ìbàdàn ni. Iṣẹ́ tí bàbá yẹn ṣe ń gbò wà ń bẹ̀. Iṣẹ́ tí ò dáa rárá rárá ni. Bó ṣe ológun, bó ṣe ṣayé wa nígbà ológun náà nìyẹn.
So n tẹ́ ẹ̀ sọ nísìnyí pé, ṣé nǹkan tẹ́ ẹ̀ sọ ni pé ẹ̀san ló ń ké?
Ó wá ṣe tẹ́lẹ̀ yìí ń gbà tó jẹ́ pé ẹni tí Ọlọ́run tí wọ́n ti sọ pé wọ́n lọ pa ẹni tẹ́ni tọ́lọ́run wá mú ẹni tó ní kán lọ pa ẹ́ tó mú sọ́dọ̀ tí wọ́n wá láǹfààní àti débẹ̀, ṣé kò yẹ kí ẹ̀rù Ọlọ́run yẹn máa bà láti ṣe gbogbo nǹkan tó dáa?
Ó mú gbogbo nǹkan ilẹ̀ Yorùbá, ó fà á tàṣù sí òkè lọ́hùn, ó sọ di ti kínní, ó sọ ti di ti Gọ́ọ̀mẹ̀ntì lápapọ̀.
Federal.
Ọ̀rọ̀ pé ó ń pa àwọn èèyàn, ṣé ẹ rí, kò sí nǹkan kan tó ń fún gbogbo wọn yayọ̀ tó ń yọ̀. Má bínú, Yorùbá wuyì, fún ìṣẹ́jú bíi mélòó tí máa lò. Ihun tó ń ṣe wọ́n ò ju òfin tí ò ṣiṣẹ́ fún wọn lọ. Ẹ wo Délé Fárótìmí, sọ̀rọ̀ kan lọkùnrin yẹn sọ sínú ìwé tó kọ ni. Òfin tí ò ṣiṣẹ́ fún wọn ló ń ṣe gbogbo wọn. Ní ìsìn wọ́n ṣe ń fà á tí inú wa ń dùn pé a gbọ́ pé wọ́n gbá wọn kan, wọ́n gbá wọn kan. Ihun tá a gbọ́ wuyewuye yìí náà la máa gbọ́. Yorùbá wuyì, ó máa die down.
Màámi ṣe
Àní rí wọn kán mú wọn fi jófin.
Ẹ̀yin èèyàn mi, ṣe ṣú ọ̀ṣà. Màámi, àwọn wọ́n ní wọn ní fi wọ́n jófin. Ẹgbọ́n ó máa die down. Ẹ jẹ́ kí n ní comment section o.
Wọn ò ní fi wọ́n jófin.
Ẹ ṣọ́.
Ọbásanjọ́ ńgbà tó wà ń bẹ̀ tó ṣe kínní títí ó di àsìkò Buhari, wọ́n lówó federal government ló fi ń sanwó òṣìṣẹ́. Àwọn òṣìṣẹ́ dẹ̀ ń ṣiṣẹ́ fún, ó ń ta rebẹ̀, ó ń tẹ́dìyẹ, ó ń tẹyin, ó ń ta gbogbo nǹkan oko tó ń ṣe, ó dẹ̀ ń kó sáàkáǹtì tiẹ̀. Owó oyo federal government nígbà tó wà ní ìjọba, wọ́n ló fi ń sanwó fún wọn. Ó tún kú òǹbẹ̀ náà, ó tún sì ń lò bẹ́ẹ̀ títí dìgbà tí Buhari débẹ̀. Gbá Buhari débẹ̀ ni wọ́n ló dàbí pé ó di ohun tí ó di súkàtà súkété tó ṣẹ́pẹ́rẹ́ díẹ̀, àmọ́ bóyá ó sì wà lórí ẹ̀ náà dì sí. Níbi tí pípààyàn, ìyá Fẹlá ń kọ́, nígbà ẹ̀kọ́ ni wọ́n lọ láwọn àmì lọ lé ìyá tó wọ́n lọ gbé ìyá sọ̀kalẹ̀ látòkè.
Wọ́n ju ọgbẹ́ àbí wọ́n jù ìyá Fẹlá látòkè ni.
Kí ni ìyá ṣe fún?
Ọbásanjọ́ ò ṣe ọkọ sílẹ̀ Yorùbá rárá. Ilẹ̀ Yorùbá, Ọbásanjọ́ kò ṣe ọkọ sí fún wa rárá.
Ó ní kó lọ gbé ìyá yẹn sọ̀kalẹ̀, wọ́n sọ látòkè. Àpòrò òkú tí ò bá jẹ́ pé ìyá yẹn jẹ́ni tó rọ́ ní kinní ni, gbogbo ìdààmú yẹn ló padà pàyà yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ wo bàbá tí wọ́n sọ ní ẹ̀ẹ̀kan, Attorney General, táwọn ọmọ ẹ̀ wọ́n ṣe bọ́ta ní ọdún nígbà ọdún bọ̀ yìí. Bí wọ́n ṣe bí bàbá yẹn ṣe lọ nìyẹn, táàrí nǹkan kan mọ́. Gbogbo èrò pọ̀ bẹ́ẹ̀, ẹni bá gbẹ́nu báyìí á dá wọn lákẹ́ni. Tó bá ṣe báyìí, tí wọ́n ò bá tètè sá lọ kúrò olùkó tó di pé wọ́n sọ wọn mú.
Barrister gan sá lọ. Barrister kọrin kan gbà tó sá lọ.
Wọ́n bá sọ̀rọ̀ tán, tí wọ́n bá tètè sá lọ, wọ́n máa lọ pa wọ́n ní ẹ̀yìn bí wọ́n ti pa wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀. Àìsídàjọ́ òdodo tí ò sófin tó mú wọn, tí wọn ò fi wọ́n jófin, òun ló fa gbogbo wàhálà yìí. Kò sí bá a ṣe fẹ́ ṣe é, àfi kọ́lọ́hún kó kún wa lọ́wọ́ ká bọ́ sórílẹ̀-èdè wa.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Èmi àtọmọ mi tí mo wà pẹ̀lú ẹ̀ bíbá ìyá sì jọ fọ̀rọ̀ yẹn títí títí tí láàárọ̀ yìí. Ó ní, "Mummy, yàtọ̀ fáwọn tó bá bọ́ síta, kò síbi tí wọn ò ti ń ṣe ní corrupt, pé Amẹ́ríkà táwọn wà yìí náà, corruption wà ń bẹ̀."
Corruption wà.
Ṣùgbọ́n ṣé àwọn ẹ̀tọ́ tó yẹ wọ́n ó ṣe, wọ́n ó ṣe é.
Ẹ ṣe.
Ó ní ẹ̀wọ̀n ní tí wọ́n ń pààyàn ń pakúpa, àwọn èèyàn wọ́n ń pa wọ́n ń pakúpa, kò sí justice kankan fún wọn.